Ẹ káalẹ́ o nílé lóko, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Orúkọ mi ni Ọlábísí Adédìjì, Ìyá Yorùbá. Ọlábísí Adédìjì ni orúkọ mi lẹ́ẹ̀kan sí. Ṣáájú, ẹ jẹ́ ká sọ déètì òní. Déètì òní ni ọjọ́ 21 oṣù Ọ̀wàrà 2024. Ọjọ́ 21 oṣù Ọ̀wàrà 2024. Today's date is the 21st day in the month of October, year 2024. Lónìí, mo fẹ́ kọ́ wa ní ohun tí a pè ní sílébù. Sílébù, sílébù. Kí ni oríkì sílébù? Kí ni sílébù? Báwo ni a ṣe ń mọye sílébù tí ọ̀rọ̀ ní? Kí ni nǹkan gangan ní pàtó tí a tún lè fi sílébù ṣe? Àwọn nǹkan wọ̀nyí la máa gbé yẹ̀wò lónìí. Ṣáájú, kí ni oríkì sílébù? Sílébù ni ègé ọ̀rọ̀ tó kéré jùlọ tí a lè pè jáde lẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́ fún èémí. Ó ní ìdí pàtàkì tí mo fi ń fi àwọn àmì yẹn sí. Ìdí ni wípé tí a bá ń bá a lọ, tí a bá lè mọ àwọn àmì yẹn, a ó rántí oríkì sílébù. Màá tún sọ lẹ́ẹ̀kan sí. Sílébù ni ègé ọ̀rọ̀ tó kéré jùlọ tí a lè pè jáde lẹ́nu wa lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́ fún èémí. A tún máa ń pe sílébù ní ègé ọ̀rọ̀ tí a lè pè jáde lẹ́nu ní ìsémìí kan. Syllable is the tiniest bit or the smallest bit that we can divide any word into and pronounce at once without difficulty for our breath. Gbogbo fáwẹ́lì ló lè dúró gẹ́gẹ́ bí sílébù. Kọ́nsọ́náǹtì aṣe sílébù tí a mọ̀ tá àránmúpè mí àti ní, wọ́n lè dúró gẹ́gẹ́ bí sílébù. Fáwẹ́lì wa a, e, ẹ, i, o, ọ, wọ́n lè dúró gẹ́gẹ́ bí sílébù. A lè ní sílébù, a lè ní ọ̀rọ̀ tó jẹ́ onísílébù kan, a lè ní ọ̀rọ̀ onísílébù méjì. Àpẹẹrẹ, nígbà tí a bá yọ a, sílébù kan nìyẹn, àbí a yọ e àbí ẹ. Ọ̀rọ̀ onísílébù méjì wà. Tí a bá bẹ̀rẹ̀ sí ní sọ pé bàbá, a lè gé e sí méjì: bà, bá, sílébù méjì. Ìyá, ì, yá, sílébù méjì, ó ṣeé pín sí méjì. Ṣadé, ṣadé. Adé, adé, sílébù méjì nírú àwọn ọ̀rọ̀ báyìí ní. Ọ̀rọ̀ onísílébù mẹ́ta máa ń wà. Àpẹẹrẹ, a lè sọ wípé onílé, o ní lé, sílébù mẹ́ta. Bídèmí, bí dè mí, sílébù mẹ́ta. Àlejò, àlejò, sílébù mẹ́ta bákan náà. Báyìí, ẹ jẹ́ ká tiẹ̀ gbìyànjú ká wo àwọn àpẹẹrẹ. Àpẹẹrẹ, ya àtẹ sílébù fún àwọn ọ̀rọ̀ yìí. Ya àtẹ sílébù fún àwọn ọ̀rọ̀ yìí. Tí a bá fẹ́ ya àtẹ sílébù, à á gbìyànjú láti yà á báyìí: ọ̀rọ̀, ìpín sílébù, iye sílébù. Ọ̀rọ̀, ìpín sílébù, iye sílébù. Words, how do we divide them into syllables and how many syllables does each word have? Àkọ́kọ́, labalábá. Labalábá. Ẹ jẹ́ ká pín sílébù ká wò ó. La ba la bá. Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, sílébù mẹ́rin, sílébù mẹ́rin. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ kejì, ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú ká pín ẹ̀ kún rẹ́ rẹ́, sílébù mẹ́rin bákan náà, sílébù mẹ́rin. Àgbàlagbà, à gbà la gbà, sílébù mẹ́rin tún leléyìí náà tún ní bákan náà. Àgádáǹgodo, à gá dá ń go do. Ẹ má gbàgbé pé mo sọ wípé kọ́nsọ́náǹtì àṣe sílébù ní ó lè dá dúró gẹ́gẹ́ bí sílébù. Fún ìdí èyí, à gá dá ń go do, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, sílébù mẹ́fà ni ọ̀rọ̀ yìí ní.
Sílébù 6 ni àgádágodo ní, sílébù 6. Alàgbàlúgbú. Ẹ jẹ́ ká gé bó ti ń dún. A la gba lú gbú. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. Sílébù 5, sílébù 5. Lákìríboto. Lá kí rí bo to. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. Sílébù 5, sílébù 5. Olùrànlọ́wọ́. Ẹ jẹ́ á gé òun náà. O lù ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká ka iye sílébù tó ní. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún. Sílébù 5, sílébù 5. Ẹ jẹ́ ká wò ó tó parí ẹ̀. Àrágbá yamúyamù. Àrá gbá ya mú ya mù. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. Sílébù 7, sílébù 7. Ẹ jẹ́ ká tún sáré wo ohun tí a ti kọ́ nínú kíláàsì yìí gan lónìí. Nínú yàrá ìkàwé tá a wà yìí, a ti sọ ohun tí sílébù jẹ́. Oríkìí sílébù ni. Sílébù ni ègé ọ̀rọ̀ tó kéré jùlọ tí a lè pè jáde lẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́ fún èémí. A ti sọ àwọn ọ̀rọ̀ tó ní sílébù 2, ọ̀rọ̀ onísílébù 3, ọ̀rọ̀ onísílébù 4, ọ̀rọ̀ onísílébù 5, ọ̀rọ̀ onísílébù 6, ọ̀rọ̀ onísílébù 7. Ó ṣeé ṣe ká ní ọ̀rọ̀ tó tún ní sílébù tó kọjá 7 gan. Ó dá mi lójú pé lónìí gbogbo wa pátá la ti rí ẹ̀kọ́ kọ́ nípa sílébù. Gbogbo wa la ti mọ ohun tí sílébù jẹ́, àti mọ bí a ṣe lè pín ọ̀rọ̀ sí sílébù. Gbogbo wa la ti mọ bí a ti lè ya àtẹ sílébù. Ẹ ṣeun, mo dúpẹ́ gan. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlábísí ọmọ Adédìjì, ìyá Yorùbá. Ẹ ṣeun, mo dúpẹ́. Fún ohun tí a wá ń pè ní online classes, we do it. A máa ń kọ́ ẹ̀kọ́ láti orí ẹ̀rọ ayélujára. Ẹ lè pè wá fún irú nǹkan báyìí. Bóyá ó wù yín ni ọmọ yín fẹ́ ṣe ohun tí à ń pè ní JSS 3 WAEC, wọ́n fẹ́ ṣe BECE, wọ́n fẹ́ ṣe SS3 WAEC, wọ́n fẹ́ ṣe SS3 NECO, JSS 3 NECO, ẹ kàn sí wa. Ìyá Yorùbá ló ń sọ fún yín pé àwa kọ́, Ọlọ́run ni. We are there for you. Ẹ fẹ́ ṣe ìgbéyàwó ni, alága ìjókòó, alága ìdúró, ẹ pè wá, àwa ń bẹ̀ fún yín. You need an MC for your party, any kind of occasion, we are there for you. Give us a message, send us a message, give us a call. We are there, we cover you completely. If you need tutoring for your child, you need a mentor, you need us to tutor him, either private classes, online lessons, we are there. Ìyá Yorùbá ló ń sọ fún yín wípé ẹ ṣeun, mo dúpẹ́, ire o.